Rògbòdìyàn kan ló ń lọ lórí ẹ̀rọ ayélujára o nípa ọ̀rọ̀ Chief Ebenezer Obey. Sẹ́yìn náà ti gbọ́, ẹ gbọ́ kí ní sọ pé ó ṣẹlẹ̀ sí bàbá Ebenezer Obey, torí oríṣiríṣi ẹ̀ là á ti ń gbọ́ fìrìfìrì lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n bàbá náà ti wá jáde, wọ́n wá tàn mọ́lẹ̀ sí ohun tí àwọn ènìyàn ń gbé ká nípa bàbá Ebenezer Obey. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí bàbá Ebenezer Obey tó sọ nínú fọ́nrán yìí.
I have a God who never fails. I have a God who never fails. I have a God who never fails. Who never fails. Who never fails. Forevermore. People of God, ladies and gentlemen, the enemies have come again. I left Lagos this morning for London, and I arrived London few hours ago. And on my arrival, I saw the video that announced again that my enemy was dead. My enemy had a stroke. And all the lies that they have spoken. They even carried coffins and showed several photographs. Everything that they have said are nothing but lies. It is the intention of the enemy. And I know that will never, never, never come to pass. My God is indeed in control. I repeat, my God is in control. I left Lagos with my children, Larry Obe and Bishop Folami Obe, and we both arrived safely here. Everything they have said are nothing but lies that came from the kingdom of darkness, from the kingdom of devil. I am alive. I am alive. I am alive, says the Lord Jesus Christ. Thank you very much, all of you. I don't have stroke. I come to London just to look after myself. So I thank all of you. I know Larry has something to say.
Good evening. That is very much alive. It's going to be alive until the appointed time, which is not now. The time and seasons are in the hands of the Lord. And please disregard all the rumors. He's very much alive. Glory be to God.
The Bible says we will not die but live to declare the glory of the Lord. All these tokens and activities of the devil, we reject and we cancel them in the name of the Lord Jesus Christ. Who declares a thing and it cometh not to pass? Because God has not said so. God has spared Daddy that is healed and healthy. You have seen him, you've heard him. And all these people here.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n lẹ́nu bàbá Ebenezer Obey. Wọ́n ti yànnàná ọ̀rọ̀, wọ́n ti jẹ́ kó yé àwọn èèyàn pé à pírí lológó ń jí o. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, àkójọpọ̀ náà ní lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Àwọn nǹkan náà tó ń fọn rere ìjọba o, bẹ́ẹ̀ sì ń pariwo Sanwó-Olú, bẹ́ẹ̀ náà ń pariwo Tinubu, ìyẹn lórí ẹ̀rọ ayélujára náà ni. Ǹjẹ́ kí ló ṣe àwọn èèyàn tá à ń sọ nípa rẹ̀? Àwọn èèyàn yìí ní látago 10 àná làwọn ìjọba Sanwó-Olú ti lé àwọn jáde nílé o, tó jẹ́ pé òru náà fi wọlé o, tẹ́ wọ́n ń wọlé àwọn. Kódà òru ọ̀gànjọ́ ní ń ṣe fọ́nrán yìí. Mo á fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ jẹ́ ká jọ wo fọ́nrán yìí. Ń gbọ́ bó o gan lọ̀rọ̀ ṣe rí, gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ gbọ́ nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, ẹ má jẹun gbà lákòókò.
Orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà lẹ́wà. Àkójọpọ̀ náà ni bí ìlérí tá a ṣe fún yín ni pé gbogbo tó bá ń lọ káàkiri orílẹ̀-èdè wa, káàkiri orí ẹ̀rọ ayélujára là á jẹ́ kẹ́ ẹ máa mọ̀, kẹ́ ẹ máa gbọ́ nípa ẹ̀. Ẹ má wàá jẹ́ ń gbà yín lákòókò, ẹ tún wá lọ wo fọ́nrán yìí bó ṣe lọ.
Ẹ̀yin ìjọba wa, ẹ fẹ́ wá fọ́lé, ẹ fọ́lé lójúmọmọ, ẹ wá dé lóru. Àwọn ọmọ tó yẹ kó máa sùn, wọ́n ò sùn. Ṣó dá báyìí? Ẹ Governor Sanwó-Olú, wọn náà tàláwùsá lọ́dà ti wá, ẹ wá ṣe nǹkan sí o. Ẹ wo, everybody ló ń kẹ́rù jáde yìí. Ẹ ṣé nǹkan tẹ promise wa rèé? A dẹ̀ dúró lórí mandate yín. Ẹ wo gbogbo ẹrù ń ta. On your mandate we shall stand. A dúró lórí mandate tán, ẹ sọ́ di rádaràda mọ́ wa lọ́wọ́. Ṣó dá báyìí? Ọ́kìlà, ẹ gbà wá o. Mo yọ sọ́ọ̀rẹ́, ẹ gbà wá o. Kò síbi tá a fẹ́ lọ o, kò síbi tá a fẹ́ lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o. Everybody ló wà ń ta yìí. Látago 10 alẹ́ àná láti wà ń ta. Aago 3 ti lù báyìí, wọ́n ń wọlé lọ. Everybody ló ń kẹ́rù yìí. Ẹ tí ẹ fún wa láyè ká fi kẹ́rù wa. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Gbogbo àgbáyé, ẹ gbà wá o. Ẹ rí báyìí o. Ẹ wò kọ́ tó ṣe fún wa o. Wọ́n náà ti Lagos State ni o. Ẹ gbà wá o. Ah, níbi tá a fẹ́ kó lọ o. Ẹ wọ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kó máa sùn, experience wo lẹ fún wọn? Ẹ wọ àwọn ọmọ yìí tó yẹ kó máa sùn. Ẹ wò ìyá tó gbọ́mọ sẹ́yìn táyẹ̀ ń já báyìí. Ẹ wò, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ibi tá a ti gbé over 50 years, òun lẹ dé tẹ wá ní ẹ fẹ́ demolish yìí. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wo gbogbo èèyàn ń ta, àwọn ọmọ tó yẹ kó máa sùn, kí lẹ fẹ́ fún wọn? Kí lẹ fẹ́ jẹ́ kó máa sọ? Tó bá yá, wọn ní wọ́n ń bùjọba, wọ́n ń bùjọba. Ẹ jẹ́ ká ṣe kó tọ́, kó lè dá bó ṣe yẹ kó rí. Ẹ ṣe léyìí dáadáa o, ẹ ṣe dáadáa. Ọ̀nà ìburú lẹ gbà wá yìí o. Látago 10 alẹ́ àná láti wà lẹ́nu ẹ̀. Látago 10 alẹ́ àná òun ló ti ń fọ́lé. Ẹ wo gbogbo èèyàn ta. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ wo wọn, ẹ wo wọn. Experience wo lẹ ń fún wọn? Ẹ dẹ̀ náà, àwọn leader of tomorrow wá ní leader of tomorrow tó treat right. Ẹ kò yẹ kó máa lọ báyìí. Ẹ kò yẹ kó máa lọ báyìí. Ah, kò dá o, kò dá o, kò dá o. Governor Sanwó-Olú, ẹ jáde síta o. Governor Sanwó-Olú, ẹ jáde síta o. Ọba wa olówó rẹ̀, ẹ jáde síta o. Ẹ kò dá báyìí o. Ah, kò dá o, kò dá o. Ẹ wo ọmọ kókó, ẹ wo ìyá oníyàá tó yẹ kó máa sùn. Ìgbà wo lọ gbà? Ṣé wọ́n mọ̀ pọ́n bọ̀ wá fọ́lé wọn ò mọ? Ẹ wo gbogbo ẹ bó ṣe rí. Ẹ wo èrò ń ta. Kò dá báyìí o, kò dá báyìí o. Lagos State, kò dá báyìí o, kò dá báyìí o. Wọn náà tàláwùsá lọ́dà ti wá fine. Tọ́dà bá wá látàláwùsá, ó yẹ kó dúró dalẹ́, kó dúró di àárọ̀, kó ṣe pé kó ṣe ní ọwọ́ òru. Ẹ everybody ń sùn. Ẹ bí o lè wá kó wa lẹ́rù lọ ni. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wo àwọn èèyàn, ẹ wò, ẹ wò àwọn tó ń sùn nulẹ̀ wọn tó ń jí. Ẹ wo ọmọ yìí, ṣé kò yẹ kó ọmọ yìí máa sùn láago 3 òru? Ẹ tún wo ọmọ kékeré yìí, ṣé kò yẹ kó máa sùn láago 3 òru? Ẹ wá dé, ẹ bẹ̀rẹ̀ sí ń wọlé ẹ láì fún wa ní notice gbókè o. Ẹ kẹ́rù yín kẹ́ bọ́ta o. Ẹ wá dé, àtúwá approach yín, ẹ fún wa kílẹ̀ mọ́, ẹ tún wá yin tear gas. Kò dá báyìí o. Ẹ gbà wá o, ẹ gbà wá o. Ẹ wọ àwọn leaders of tomorrow wa, ẹ wò wọ́n bá ṣe wà stranded. Gbogbo wọn lọ́dúró yìí ló wà stranded. Ẹ wò wọ́n bá ṣe wà stranded. Ẹ wò ọmọ kékeré tó yẹ kó máa sùn, irú experience wo ló ní? Kọ́ jí ọmọ yìí pé still wake up. Ẹ wọ́n ti wọlé wa, kí lẹ fẹ́ jẹ́ kó máa rò? Ẹ ń bo lọ́fẹ́ lọ ṣọ́ọ̀tì ní plan ẹ̀ tẹ́lẹ̀ ni. Ìlú le, ìlú le, ìlú le, ẹ dẹ̀ ń ṣe nǹkan báyìí. Ẹ ṣáàtì ní plan ẹ̀ tẹ́lẹ̀ ni. A ní ìlú le, ìlú le, ìlú le, wọ́n tún wá ṣe báyìí. Ẹ nǹkan tó plan lélẹ́yìí. Ẹ wò, ẹ wò, ẹ ṣàánú wa o. Wọ́n ti wó gbogbo ilé wa tán o. Ìyànà Òró Bẹ́gà la wà o. Inú Òjìlẹ́rù ni mo wà báyìí o. Ibẹ̀ mo ti ń sọ̀rọ̀ o. Inú Òjìlẹ́rù ni mo wà o. Ibẹ̀ mo ti ń sọ̀rọ̀ o. A tún lọ bá àwọn ọlọ́pàá tó tún wà bẹ́ẹ̀ tear gas lọ́bẹ̀ sí yìn fún wa. A tún bá wọn sọ̀rọ̀, à bá wọn jà. Òkè nǹkan báyìí la fẹ́ ṣe o. Ẹ bá wa dúró dà àwọn ọjọ́ kejì. Ẹ wò, everybody ló ń kẹ́rù. Ẹ ẹni tó ti sùn nù yàrá ẹ̀ tó dédé jí ń gbé à, ó yá bọ́ta o. Wọ́n ti tún yin tear gas. Ẹ rí àwọn èèyàn ló tún sáré yìí. Ẹ wò, wọ́n ti ń sáré, wọ́n ti ń yin tear gas. Ẹ ti rí, wọ́n ti tún yin tear gas. Ẹ rí, wọ́n ti ń yin tear gas. Governor Sanwó-Olú, ẹ jáde sọ̀rọ̀ yìí o, ẹ jáde sọ̀rọ̀ yìí o. Ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o. Ẹ jáde sọ̀rọ̀ yìí o. Ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o, ìyà yìí pọ̀ o.